Ojúmọ́ ire o fún gbogbo ẹni tó bá rí short video tí mo ṣe lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn. Ìṣẹ̀lẹ̀ tó tiẹ̀ ṣẹlẹ̀ sí mi ni à ń sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n èèyàn máa ń fi tiẹ̀ lẹ̀ ńgbà míì, á gbọ́ tẹni ẹlẹ́ni, torí ẹni tó fi tiẹ̀ lẹ̀ tó ń gbọ́ tẹni ẹlẹ́ni, Elédùmarè ló máa ń bá gbọ́ tiẹ̀. Ọmọ Yorùbá, security náà ni a sì máa máa pariwo. Mi ò mọ̀ bóyá bọ́ǹbù ni, mi ò mọ̀ bóyá kì í ṣe bọ́ǹbù, tí wọ́n sọ pé àwọn aláṣẹ kan sọ pé àwọn tó ń fọ́ àpáta bí nǹkan kan. A ò sì mọ factual fact, but be it virtual or factual, n tí mo fẹ́ mú jáde ni wípé tó bá jẹ́ bọ́ǹbù, ẹni tẹ́ ò lérò ló máa lọ rí bọ́ǹbù. Ó lè ti wà láàrin yín fún bí oṣù 6, ó lè ti ọmọlanke, ó lè yí táyà, ó lè wa kẹ̀kẹ́ kẹ́ má fura sí i. Á dẹ̀ lọ rí kíní yẹn sínú igbó tó jìn tàbọ́nà ibi tó jìn, ó lè jẹ́ acres of land, ó lè jẹ́ plots of land tẹ́nikẹ́ni ò fura sí. Ó ti mọ iye ibi tó máa rìn dé tó bá ti lọ plug ẹ̀. La fi sọ wípé inside security matter. Tá a bá ti lè sùn lórí inside security, anything ló lè ṣẹlẹ̀ o. Ìmọ̀ràn mi sí wa láàárọ̀ yìí ni wípé ẹ má jẹ́ ká fojú méjèèjì sùn, ká máa watch. Kó tó lè sọ pé nǹkan bomb ó dún, carelessness ti wà either láàrin àwọn tó jẹ́ security àbí láàrin àwọn tí wọ́n jẹ́ olùṣọ́dẹ tàbálábọ̀dé wà láàrin wọn, torí pé àwa ò tí ì gbọ́ major thing tó fà á, torí àwọn nǹkan tí mo là kọjá, mo ṣẹ̀ṣẹ̀ ń get better ni. But ìyẹn ò ní pé kí ọ̀rọ̀ ètò ààbò nílùú kó máa ṣẹlẹ̀ ká má lè sọ nǹkan kan lórí ẹ̀. Èyí la fi ń sọ pé gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ náà kọ́ la máa sọ pé ìjọba ló lè ṣe. Àwa tá a bá wà lágbègbè, tá a bá wà ládùúgbò, tá a bá wà nílùú, ẹ jẹ́wọ́ pé ẹ jẹ́ ọmọ ìlú, ẹ jẹ́wọ́ pé ẹ jẹ́ ọmọ agbègbè, ẹ jẹ́wọ́ pé ẹ jẹ́ ọmọ onílẹ̀ onílẹ̀ nítòótọ́ tọkàntọkàn. Nípa pé kí ni o, ládùúgbò ibi tó wà, tó bá rí ojú tí o ò mọ̀ rí, challenge ẹ̀, kò sẹ́ṣẹ̀ ń bẹ̀. Tó bá rí àjèjì ènìyàn, challenge ẹ̀. Ilẹ̀ Yorùbá ti kó ọ̀pọ̀lọpọ̀ nǹkan mọ́ra débi pé ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ àjèjì ló ń bá ọmọ onílẹ̀, ló ń bá wọn dulẹ̀. Ìgbà tó jẹ́ wípé èdè kò yédè, ẹ̀tàn, ìjà, ìwà tèmi nìkan ni mo fẹ́ kó jọba lórí gbogbo wọn, kò jẹ́ kí a fi ojú balẹ̀ wo nǹkan tó wà lọ́ọ̀kan. Ṣùgbọ́n ẹni tó bá wà láàyè ló máa lóun fẹ́ ṣẹjọ́. Ẹni tó bá wà láàyè ló máa ní pé òun jọba, àbóun jẹ́jọ́yè, àbóun jẹ́ kọmíṣánná, àbóun lo jíìpù, àbóun kọ́ mansion, àbóun lo lówó, òun lọ lọ́rọ̀, òun lálágbára. Bí èèyàn bá ti kú, ó ti parí. Ikán, èèrà, termite ló máa jẹ gbogbo nǹkan tó kù. Á wá kù ẹ, á kù ìwà ẹ, ohun tó gbélé ayé ṣe, á wá dìde gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ẹ láti bá ẹ rìnrìn àjò, ìrìn àjò àrèmábọ̀, ìrìn àjò lọ sí ayé mìíràn. Kò jẹ́ bó ṣe jẹ́ ìwọ̀nba tí màá lè sọ for now lórí ìṣẹ̀lẹ̀ yẹn nìyẹn. Ṣùgbọ́n ká múra kó má tún di pé ó tún ṣẹlẹ̀ nílùú bòmíì. Òwe lọ̀rọ̀ mi o fún ọlọ́gbọ́n. Ẹ jẹ́ ká múra kó má tún di pé ó tún ṣẹlẹ̀ nílùú bòmíì. Gbogbo ẹ̀yin tí ẹ wá jẹ́ concerned ọmọ Yorùbá, ẹ gbìyànjú. Àwa tá a bá ń pariwo ètò ààbò, ẹ gbé ìgbésẹ̀. Ọ̀nà wo lè ń gbà láti ṣèrànlọ́wọ́ tí ohun tó ṣẹlẹ̀ sí mi? Ọ̀pọ̀lọpọ̀ ló sọ fún mi wípé àwọn ò tẹ̀lé mi lọ travel yẹn torí wọ́n ti rí títí kan èyí tó súnmọ́ mi jù láàrin àwọn tó ń tẹ̀lé mi lẹ́yìn, ó lóun ò lọ. Ó tún pè ìyàwó ẹ̀ wípé ìyàwó mi bọ́gà sọ̀rọ̀ aláwo ló lá ìyẹn lòun rí pé lọ́bì kan wọ́n fẹ́ ṣe tí ò dá fún yín pẹ̀lú ọ̀gá yín, ẹ wá lẹ fẹ́ kọ̀yà, ọwọ́ tó wà lára yín pọ̀ débi pé ṣe lè ṣe gángan kan padà. Tó bá tásìkò, máa jẹ́ kẹ́ gbóhùn ẹni náà. Ó túmọ̀ sí pé àwọn kan wà, inú wọn kò kí ń dùn wípé à ń gbèrò ìtẹ̀síwájú ètò ààbò. Ó yà mí lẹ́nu, ọ̀pọ̀lọpọ̀ tájọ́ ń sọ pájọ́ ń ṣe ọ̀rọ̀ ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá.
I'm not talking about Yorùbá Nation per se now, because mo rí àwọn comment kan nínú program àti Tóyìn, mo kàn ṣe dákẹ́ fún yín. Àbótí ẹ̀rí òfin tàtàrà ṣe Yorùbá Nation. Wọ́n sọ fún yín pé Yorùbá Nation nìkan ṣo ní organisation tó wà láyé ni. Àbẹ́yìn lẹ́sẹ̀ máa kọ́ mi kọ́ ọmọ Yorùbá ni mí. Kóníkálukú ṣe tiẹ̀ bó bá ṣe yé mọ́, kóníkálukú lọ́wọ́ agbára ẹ̀ bó bá ṣe lè mọ́. Ètò ààbò ló jẹ́ ẹ̀mí lógún káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Wọn lóhun mi ṣàgbẹ́kọ̀yà, ojú òde tì mí, mi ò dé kábàámọ̀ pé mo ṣàgbẹ́kọ̀yà, bó tiẹ̀ jẹ́ pé à ń rọ́wọ́ yín náà láàrin Àgbẹ̀kọ̀yà bí kò yọ wá nípò ńlá tẹ̀ ti bá wa tó yà yín lẹ́nu, tọ́lọ́run ò dẹ̀ yọ wá. Iṣẹ́ ẹni ju oyè lọ, iṣẹ́ ẹni ju ipò lọ. Ọ̀rọ̀ ipò kọ́ ló bá èmi, ọ̀rọ̀ oyè kọ́ ló bá èmi, ọ̀rọ̀ iṣẹ́. Gẹ́gẹ́ bá ti ń kọ́ lórí ilẹ̀ Yorùbá wípé iṣẹ́ wa fúnlẹ̀ wa forílẹ̀-èdè wa, kágbéga, kágbéga, kágbéga fàyè rí. But just so unfortunate, ẹni tá a gbójú okùn lé kò jẹ́ ní agbá. Àwọn èèyàn kéèyàn tó pera wọn léèyàn gidi, tó pera wọn láṣáájú, ẹ̀ ní lálẹ́. Bẹ́ẹ̀ bá láàárọ̀, ẹ̀ ò ní lọ́sàn-án. Tẹ́ bá lọ́sàn-án, ẹ̀ ò ní nírọ̀lẹ́. Bẹ́ẹ̀ bá nírọ̀lẹ́, ẹ̀ ò ní lálẹ́. Ilẹ̀ Yorùbá tẹ̀ ń tẹ̀ tẹ́ fi ń ṣàbòsí, táyé dẹ̀ ń wò yín bí ẹni pẹ́yìn lè yan rí, á ṣe ìdájọ́ yín lójijì. Àdàbí jà ojú ogun, àdàbí tí n bá lọ tí n bá lonú méjì pẹ̀lú èyíkéyìí láàrin yín. Gbogbo náà dọ̀rọ̀dọ̀ tẹ̀ ń sọ kò bá mi lé o. Gbogbo ń tẹ́ fẹ́ tẹ́ ń béèrè lọ́wọ́ Elédùmarè, tẹ́ ń tọrọ lọ́wọ́ Elédùmarè, á ṣe mọ́ yín lára. Ẹni robi sí mi àforí ara ẹ̀ gbé, ẹni ní jábọ́ ajábọ́, ẹni torí mi gbẹ́ kòtò, òun ló máa jìn sí. Ẹni perí mi fẹ́wọ̀n, òun ló máa dèrò ẹ̀wọ̀n. Ẹni perí mi fún wanted, òun ló máa di wanted. Bó lóko kò ní dóko, bó lódò kò ní dòdò, bó lọ sájò kò ní báredé. Àdàbí á bi gbogbo yín léèrè. Àwọn kan náà ní nínú program tí mo ṣe last tí mo fi complain, bó ti ẹ̀ pa ṣùwà lórí matter yẹn, ṣùgbọ́n àwọn kankan yé gíńrẹ́ lugi so torí ẹ̀ la máa kọ́kọ́ rí. Àwọn program tí mo ṣe tí mo complain báwọn èèyàn burúkú wà láàrin wa, wọ́n ní mo sọ, wọ́n ní mo dárúkọ Àràbà Àgbáyé. Ìyẹn làwọn kan tó ń pè mí fún lánàá. Ṣé ẹ lọ wo fídíò tí mo ṣe, ṣé mo dárúkọ Àràbà Àgbáyé? Program mẹ́ta ni mo sọ lẹ́ẹ̀kan. Professionality ó yàtọ̀ síra wọn. Program mẹ́ta ni mo sọ̀rọ̀ ẹ̀ lẹ́ẹ̀kan ṣo. Mo sọ̀rọ̀ àwọn èèyàn tó ń fún wa ní information gẹ́gẹ́ bí security nílẹ̀ Yorùbá tí mò ń bá ṣiṣẹ́. Wọ́n jẹ́ kó yé wa wípé àwọn kan wà nínú igbó tó jẹ́ wípé àwọn ọmọ Yorùbá gan lọ́lọ́kadà tó ń gbóúnjẹ lọ fún wọn. Ṣé mo sọ nínú program yẹn náà, láwọn kan sọ pé hòtẹ́ẹ̀lì tí mo wà ni mo ti nígbé ti gbé mi, ló ti gbé mi dénú igbó kan tí mo ti bá wọn kan. Why are we like this? Why tá à ń so irun wájú pọ̀ mọ́ tìpàkọ́? Torí ń tẹ́ fẹ́ jẹ́ tẹ́ ẹ̀dẹ̀ ní rí jẹ́, torí ń tẹ́ fẹ́ jẹ́ tẹ́ ẹ̀ ní rí jẹ́, torí ń tẹ́ fẹ́ dà tẹ́ ẹ̀ ní rí dà. Àdàbí á béèrè lọ́wọ́ gbogbo yín. Mo náà fi mí sí yàrá, ọ̀dẹ̀ wá àtàkì mi ń bẹ̀. Ọlọ́run ràn mí lọ́wọ́, mo sá mọ́ wọn lọ́wọ́ láì ní farapa jù. Mo dẹ̀ dénú gbó, mo rẹ́ni tó lídìí mi débi tí mo farapamọ́ sí tílẹ̀ fi mọ́ kí n tó kú òun bẹ̀. Àyẹ̀wò ń lọ lọ́wọ́ náà, ààrẹ tó ń sòótọ́, ààrẹ tó ń parọ́. Ó ṣe jẹ́ pé gbogbo ẹni tó bá ti ń gbèrò ìtẹ̀síwájú, àtàmọ́ àtàmọ̀lẹ́ máa máa wá. Àtàmọ́ àtàmọ̀lẹ́ máa máa wá. Torí ń tẹ́ fẹ́ jẹ́ tẹ̀rẹ̀ nílé jẹ́. Ọlá alẹ̀ tẹ̀ǹtẹ̀ tó mọ̀ ju nǹkan tẹ̀yìn mọ̀ lọ kò ní jẹ́ kẹ́ jẹ́. Èmi ò gbàbọ̀dẹ̀ fúnlẹ̀ Yorùbá. Tí n bá jálábọ̀dẹ̀ bíi tiyín, ǹgbà táwọn mùsùlùmí, táwọn àáfàá sọ pé gbogbo ń tẹ́ bá lẹ jẹ́ nílẹ̀ Yorùbá, tẹ́ bá sọ pé ẹ jẹ́ alágbára, kẹ́ lè mọ̀ pé ẹ̀yin nìkan kọ́ ni alágbára, kẹ́ lè mọ̀ pé ẹ̀yin nìkan kọ́ ni Yorùbá, ẹ lu agbára yín kẹ́ wá yọta lọ́lọ́run. Ṣe bí ṣe ni gbogbo yín dákẹ́ tẹ́ ṣe ń jí topic? Ẹ dákẹ́ ni náà. Ńgbà táwọn àáfàá ni ó yá, ẹ lu gbogbo agbára tẹ́ bá ní kẹ́ wá yọta lọ́lọ́run kúrò lọ́wọ́ wa. Ẹ dákẹ́ ni, ẹ sọ̀rọ̀. Mo dẹ̀ má ìdí àwa ṣe ni kẹ́ ẹ bẹ̀bẹ̀. Ẹni bá ti ju ni lọ́ lè ju nínú, kò sẹ́ni tó kọjá àṣìṣe. Ẹ mọ́rọ̀ mi sẹ́nu, ẹ sọ́dọ̀rin, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ́. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ńkọ́, ǹjẹ́ ò bẹ̀bẹ̀? Ọ̀rọ̀ ń gbé mi níkùn, ṣùgbọ́n kò ì tásìkò ọ̀rọ̀. Tó bá tásìkò ọ̀rọ̀, èmi nìkan kọ́ ni màá sọ̀rọ̀. Àwọn tó máa sọ̀rọ̀ á sọ̀rọ̀, torí pé bó pẹ́ bóyá, ohun tó máa bí ni oníṣẹ́ aláìbí ni léèrè o. Àdúrà kan ni màá gbà bí àṣà bàbá tí mo lọ bá ní Ìrágbìjí, tí mo lọ bá ṣe fídíò ìgbà tó fẹ́ gé kéèkì wọn. Wọ́n ní gbogbo ẹni tó rí àwọn tó ń dunnú, wọn lọ́ lóun máa bá wọn dùn wọ́n nú sí. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní gbogbo ẹni tó rí àwọn tó ń bínú, wọn sọ tán, bọ̀tẹ̀mí wá sọ tán.
Àdúrà kan ṣo ní fáwọn méjèèjì. Ẹni rí mi tó ń dunnú, Ọlọ́run á bá mi ṣẹ̀san lébẹ̀ ṣe dunnú sí mi sí. Gbogbo ẹni tó dẹ̀ rí mi náà tó tún banújẹ́, Ọlọ́run á bá mi ṣẹ̀san lébínú yín ṣe rí sí mi sí. Àdàbí tí n bá ṣẹ̀yìn, àdàbí tí nǹkan kan bá so wá pọ̀. For more than a year lẹ ti ń frustrate mi. Ẹ̀yin èèyàn, tẹ bá jó onínúure gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, tẹ bá rí fídíò yìí, ẹ bá mi ṣe àyẹ̀wò, kẹ́ jẹ́ kó tẹ àwọn tó yẹ kó tẹ̀ lọ́wọ́. Tẹ bá ti rí ọmọ Yorùbá nílé tàbí lóko, lókè òkun, tó bá ti ń complain, tó bá ń complain, tó bá ń complain, ẹ tètè fura. Ẹ má máa jẹ́ kó dìgbà tí wọ́n bá pa á tán, ẹ wá máa tan candlelight òfò, ẹ wá máa ṣe àbòsí irọ́ kiri bí ẹni pé ó dùn yín, ẹ máa kégbe ẹlẹ́yà, àwọn professional criers. Ìgbà ilẹ̀ máa ṣomi lójú pẹ̀pẹ̀pẹ̀. Ṣùgbọ́n gbà tí èèyàn bá ń complain pé wọ́n lépa ẹ̀mí òun torí òun sápá tòun, tó ń gbèrò àti tẹ̀ mọ́lẹ̀, tó fẹ́ kó yọ, tó fẹ́ frustrate ẹ̀, tó ń monitor ẹ̀, tó ń ṣoríṣiríṣi, gbà tó bá yẹ kẹ́ tètè dìde fúnra lọ́wọ́ ẹ̀, ẹ̀ ṣe bí ẹni tí ò gbọ́. Gbà tó bá wá pa tán, ẹ wá máa sọ pé ẹ fẹ́ gbèjà ẹ̀, ẹ wá máa sọ pé justice fún kinní kan. Igbá ló ń pa o, wọn kì í pa o. Èèyàn tó bá rokú sí mi, ọmọ ẹ̀ ló máa fi rọ́pò. Èèyàn tó bá rokú sí mi, á forí ara ẹ̀ gbé. Ẹni tó torí mi gbẹ́bọ, á bẹ́bọ kú. Ẹni tó torí mi ṣaàgùn, oògùn àgùn pa. Ẹni tó torí mi gbàdúrà òdì, yálà ó tàbẹ́là, yálà ó lo tàbátì àdá, yálà ó ké tùràrí, ìtólè nǹkó ké, lágbára Èdùmàrè ọba tó ṣẹ̀dá mi wálé ayé, tó ṣe mí lẹ́dá ọ̀tọ̀ láwùjọ ẹgbẹ́ mi, bó ti ní tiẹ̀ kọ́ mo ṣe ní tèmi o. Ẹ ò ní béèrè bọ̀, ìbànújẹ́ ìkorò lẹ́ máa bá bọ̀ nbẹ. Eré ìtìjú tẹ̀rù sí mi ló máa jẹ́ tiyín. Bó tilẹ̀ nǹkó fò lókè tó wá padà jábọ́ ní mi ò sáré yín. Kó lè dá, kó lè dá là ń sáré ẹ̀. Iṣẹ́ táwọn baba ńlá wa ti ṣe ṣáájú kó má bàjẹ́ là ń sáré ẹ̀. Ó ti wá jẹ́ ìgbà tèmi jáde tí mo bẹ̀bẹ̀, tí mo risk life mi lọ sí Ìlọrin, tẹ̀nà lè má jẹ́ ń bọ̀. Ṣèbẹ́yìn gangan ló níwà ibi tá a bá dòwò pọ̀ tó di iṣu atayanyan. Kí lẹ wá ń sọ fún wa? Àwọn tẹ́ ẹ náà máa pa wá, wọ́n máa yìnbọn, wọ́n máa ṣe stray bullet, wọn níjàbọ̀, wọn á gbá wa mọ́. Tìfẹ́tìfẹ́ tọ̀wọ̀tọ̀wọ̀ lọ́ fi bá mi lò. Ọ̀pọ̀ pé mi ò kì í ṣara wọn. Àwa dáàrin àwa tá a jára tiwa, à ń ṣèkà fúnra wa. Mo dẹ̀ ti sọ, mo ti yànnàná ẹ̀. Ọ̀tọ̀ ló lóòṣà, ìkan ṣokọ́ ní gbogbo ẹ̀. Ọ̀tọ̀ ló nífá, ìkan ṣokọ́. Ọ̀tọ̀ láláwo, ọ̀tọ̀ lẹ́lẹ́gbẹ́, ọ̀tọ̀ ló níṣègùn. Ju gbogbo ẹ̀, ju gbogbo ẹ̀ lọ, inú ìṣẹ̀ṣe náà ni. Ṣùgbọ́n tọ̀tọ̀ ní ẹnìkan ò lè kólé ayé já, ẹnìkan ò lè wẹ òkun ayé já. Ẹ gbọ́ mi dáadáa. Ìjọsìn fún Elédùmarè, ìjọsìn fún Ọlọ́run. Mo dẹ̀ dúpẹ́ torí pé mo ti ń rí pa ẹ̀. Ẹlòmíì wà, ilé ìjọsìn kan ṣo ló ní. Nísìnyí báyìí tá a ti ń pariwo lé wọn lórí, wọ́n ti ní ilé ìjọsìn káàkiri àgbáyé. Bọ́ọ̀ tí ẹ̀ pè wá, bọ́ọ̀ tí ẹ̀ fi lọ̀ wá. Ṣùgbọ́n a dúpẹ́ pé ilé ìjọsìn ti ń wà. Oníkálukú ló ní bí ẹ̀dá ṣe ṣe orí wọn nílé tiwọn. Ìṣèpìtì wípé ẹ̀sìn dé, ó gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan dànù, ó da ọ̀pọ̀lọpọ̀ nǹkan rú. Ṣùgbọ́n fẹ́ni tí ò bá ṣetán àti lọ́gbọ́n ni, ẹni tó bá lọ́gbọ́n lórí ẹ̀sìn ò lè gba nǹkan kan lọ́wọ́ ẹ̀. Mo dẹ̀ sọ fún wa, èyí tó lágbára jù òun ní ọkàn. Báwo lọkùnrin ṣe rí sí Elédùmarè? Báwo lọkùnrin ṣe rí sọ́mọlàkejì ẹ̀? Ọlọ́run mi ó dọ́gbọ́n fojú àwọn ọ̀tá mi wọ̀n lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ tèmi ń pè léèyàn. Can you imagine? Wọ́n ní díjú kò ṣe bí ẹni kú, kò wọ ẹni tá ṣe dárú ẹni, kò gèrè kó fẹsẹ̀ kọ́, kó wọ ẹni tá ṣe ní pẹ̀lẹ́. Wọ́n gbọ́rọ̀ ta ìgbọ́rọ̀, wọ́n ti ń pariwo bàbá wọn lọ sẹ́wọ̀n, bàbá wọn jẹgbó, bàbá wọn di wanted. Ẹ̀yin lẹ máa di wanted, ẹ̀yin lẹ máa rógun wanted. Ẹ máa ṣiṣẹ́ kẹ́ tó kù níbi tẹ́wà yẹn, gbogbo yín pátápátá. Àdàbí á béèrè lọ́wọ́ yín, àfi tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe lèmi ṣe ń ṣe. Mi ò wá gbọ́ aláàgó ṣiṣẹ́, mi ò sáré kẹ̀kẹ́ kọlu tírélà, mi ò wá tó ju tèmi lọ. Ohun tí mò ń sọ ni pé ká tàn kálẹ̀ ìrere. Mi ò ní mo perfect. Ẹ̀yin lẹ̀ ń wá, ẹ̀yin lẹ̀ ń pera yín perfect, ẹ̀yin lẹ̀ ń wá perfect kiri. Ẹ̀ẹ́dẹ̀ rí tẹ bá dénú òkun. Ọ̀tọ̀ ní òòṣà, ọ̀tọ̀ ní ẹgbẹ́, ọ̀tọ̀ ní alárágbó, ọ̀tọ̀ ní aláwo. Even láàrin àwọn ẹlẹ́gbẹ́ gan, ó tún yàtọ̀ síra wọn. Ọlọ́ṣun, ẹ gbọ́ mi dáadáa, Ọlọ́ṣun kì í ṣe oníṣàngó.
Gbogbo àwọn ẹ̀mí tó dẹ̀ dárí gbogbo àwọn kinní yìí pátápátá lọ níbi tó ti ṣẹ̀, lọ ní bó ṣe ń pè wọ́n, lọ ní bó ṣe ń sìn wọ́n. Why are we like this? Èmi dára mi mọ̀. Èmi lórí ọ̀fẹ́ àti wà ní ẹlẹ́gbẹ́ aládùúrà, àwọn tó ń fi àdúrà tó fi ń rìn ìrìn àjò. Bí mo ti ní tèmi kò kàn ẹ́, rìn tí ẹ bó bá ṣe lè rìn. Dandan kọ́ ni ká lè jọ rìn. Oníkálukú ló mọ bó ṣe fẹ́ rìn tiẹ̀ lé ayé. Díẹ̀ lọ̀rọ̀ tí màá sọ láàárọ̀ yìí o. Mo kàn kí gbogbo ẹni tó bá yára Ìbàdàn tọrọ àdó tó bú gbàmù nìbàdàn tó kàn yín lágbọ́rọ̀ Ọlọ́run, àní rírú ẹ̀ mọ́ o. Ṣùgbọ́n ká má bàa rírú ẹ̀ mọ́, ẹ jẹ́ kí security tight. Ẹ wọ́n ọdún tá a ti ń lọ́gun security ní kẹ́ ẹ lépa, ẹ yé lépa ipò, ẹ yé lépa owó, ẹ yé lépa ipò, ẹ yé lépa owó, ẹ yé lépa agbára. Kárí mi, kárí mi, kárí mi, kárí mi, kárí mi níwájú, ìyẹn kọ́ ló kàn. Àdúgbò sádùúgbò, wọ́n ti mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ti jayẹta sára, wọ́n ti mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ti lókìgbẹ́, wọ́n ti mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ti wá àṣírí àfẹ́ẹ̀rí. Ẹ wò tó tún gbà jáde bẹ́ẹ̀ kẹ̀. Àwọn ètò wà, ìgbésẹ̀ wà tó dé orí pé kọ́yin bọ́ǹbù jù bẹ́ẹ̀ lọ. Ẹni ìgbàlà kò ní ṣaláì rí ìgbàlà, torí pé ẹni ìgbàlà la pè wọ́n. Lágbára Ọlọ́run Elédùmarè ọba òkè, àti èmi àti gbogbo ọmọ Yorùbá, ọmọ kóòtù òjíire, àti tí ò ń ṣe Yorùbá ṣùgbọ́n tó lọ́kàn bí ọmọ Yorùbá, àbòfẹ́ wọn níran Yorùbá tí ò lè lọ́mọ tó ti dára wa, mo gbàdúrà pé orí èmi àti yín kò ní gbàbọ̀dé ayé. Ẹni bá wa robi sí wa, ẹni rí wa tó mọ́jú, ìbànújẹ́ ayé ọ̀dọ̀ wọn ló máa kẹ́gùn sí. Igun mẹ́rin láyé ní o. Igun mẹ́rin àgbáyé a máa jẹ́ tiwa. Igun mẹ́rin owó kò ní bẹ́mi àti ẹja. Igun mẹ́rin yàrá kò ní ní wa lára. Igun mẹ́rin sàárè kò ní kánjú pè mí àti ẹ, á kánjú pè mí àti ẹ, á kánjú pè àwọn ọ̀tá èmi àti ẹ. Igun mẹ́rin àgbáláyé kò wá ní kànyìn sí mi àti ẹ. Bẹ́ẹ̀ ló má rí, kò ní yí padà. Mo kí gbogbo ẹ̀yin èèyàn mi tí ẹ̀ ń gbọ́ orí tí tó ṣẹlẹ̀, tẹ́ pè mí, tẹ́ kí mi. Lábọ́ Ọlọ́run, a ní ṣẹ̀ṣẹ̀ gbé anítẹ̀lẹ̀ lójúmọ́lẹ̀. Ẹ̀ wọ́n jẹ́ kí n mọ báyé ṣe rí ni, wọ́n tún fàyè yé mi sí ni bó ṣe rí. Ẹ̀ mo dúpẹ́, mo dúpẹ́. Ọlọ́run tí ò ṣe mí ní ìran ẹni apadúpẹ́, mo dúpẹ́. Ṣùgbọ́n tó jù bẹ́ẹ̀ ni wípé kéèyàn má tanra ẹ̀, kéèyàn mọ ibi tó ti ń bọ̀, kéèyàn mọ ibi tó wà, kó dẹ̀ máa rántí ibi tó ń lọ. Ibi tá à ń lọ gangan lójú, ibi tá a wà ló tẹ̀lé, ibi tá a ti ń bọ̀ ìyẹn kọ́ ló matter. You can come from anywhere, but what are you? What are you into now that will speak for you tomorrow? Lágbára Ọlọ́run, èmi àti àbórí ọ̀tá kò jẹ́ bó ṣe jẹ́. Lẹ́ẹ̀kan sí, mo kí yín o, ẹ̀yin ará Ìbàdàn, ẹ̀yin ilẹ̀ Yorùbá tó kù, kí lẹ̀ ń ṣe lórí security? Ìbéèrè ni o, kì í ṣèjà. We shall meet again by the grace of God Almighty. One love.